Azim. Ah ah Ah, adágbẹ́ fún Ọlọ́run. Ọlọ́run bá sàlékún ìkẹ́gẹ́ fi ṣe Ibrahim. Ọlọ́run sàlékún ìkẹ́gẹ́ fi ṣe Tìjàní. Ah, bọ̀dá Ládi, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò gba ẹnu bàbá yín, kò gba ẹnu bàbá tó bàbá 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 yín. Kẹ́yìn sọ pé Sheikh Tìjàní àti Sheikh Ibrahim àti Abu Shimali ni wọ́n. Wàláhì, kò gba ẹnu bàbá yín. Ṣé wàá rí pásásí tí wọ́n á ń dààmú yín báyìí? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́ngbà tẹ́ ẹ wá sórí ilé ní bẹ́ẹ̀ last 2 months, tẹ́ ẹ ní wọ́n fẹ́ forí yín gbá bábu àyà, wọ́n ní Sheikh Ibrahim lẹ́ ń bá wí. Ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí gbàtẹ́ ọkọ̀ sọ́njọ́ yẹn, ẹni tó wá pé Sheikh Ibrahim bá ṣé Àdámọ̀ bá rí ojú ọ̀nà Sheikh Ibrahim lójú ọ̀nà ni ṣé Àdámọ̀ bá tẹ̀lé Sheikh Ibrahim. Nígbà tá a jáde tì yín, tá a lọ́rọ̀ òfò lẹ́sọ lẹ́kìí ó sì ń ọ̀rọ̀ náà dandan lẹ́sọ, tá a kó tì yín, ẹ wá sórí ilé, ẹ deny, ẹ deny ọ̀rọ̀ yẹn, sọ pé ẹ sọ bẹ́ẹ̀ pé kèsì tẹ gbàlérò nìyẹn, kán má fèrè yín gbá bábu àyà. Wàláì bọ̀dáládì, wàláì tàláì, sálíwù ti bá yín. Wàláì tàláì, wàláì bíláì làsí láìláì láwùwà, sálíwù ti bá yín. Bábu àyà ajọ́ kìíní àná tẹ ní kán má forí yín gbá òun, ẹ ti forí gbá báyìí o. Bọ̀dáládì, wàláì, ẹ ti forí gbá bábu àyà. Wàláì, ẹ̀yin jẹ́ àlìfùlání, àlìfùlání, Fúlàní wo ni? Nínú ìtàn Yorùbá, àwọn ààrẹ, àwọn tán ti jẹ́ ààrẹ Kakanfò rí, àwọn jàbátá bíi mẹ́ta àbí mẹ́rin ló wà ń bẹ̀. Ṣé Fúlàní Fúlàní tẹ̀ ń jẹun? Ṣé jàbátá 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 wà nínú ìran yín? Ṣé Fúlàní máa ń jẹ́ jàbátá ni? Fúlàní máa ń jẹ́ jàbátá nítorí pé jàbátá alákọ̀ọ́kọ́ báyà àti ẹ̀wọ̀n báyà fi sípè fún ìdílé yín ni. Jàbátá alákọ̀ọ́kọ́ wèrè tọ̀hún tó bú ṣe Ibrahim, tó bú ṣe Tìjání, bó bàbá Kamali, ó bú ṣe Ádámọ̀. Nígbà tóun ti balẹ̀ jẹ́, ẹ lè lóókọ ọ̀hún mọ́, ẹ lè jàbátá yẹn mọ́ lọ́jọ́ ẹ change ọkọ̀ tí yín sí Fúlàní. Níbo lẹ ti jẹ́ Fúlàní? Ẹ sọ ọmọ Fúlàní. Jàbátá jàbátá, ìran kan ní tó wá látọ̀yọ́, ìran jàbátá jàbátá ló kọ àwọn bàbá yín jẹ́. Èmi wọ́n sọ fún yín lẹ́nu ìbàdàn alájí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òun pé ṣé Ibrahim, ṣé Tìjání àti ṣé Ibrahim lásìkò ìgbà tí wọ́n dé òun, ọ̀nà ẹ̀gbẹ́ àkóòsì ni wọ́n wà. Kò gbá ẹnu bá wàláì, ẹnu bá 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 rẹ, wàláì kò gbá. Wọ́n náà ti mọ̀ pé a máa fún ọ lésì. Mo ti sọ fún pé ìta fàkùn ní Kánò, a máa kọ̀ntínú ni tó bá yóò ní gbọ́. Ṣé báwọn sọ fún ká má forí ẹ̀ gbá bá wáyà, ó ti wá forí gbá. Wàláì. Ah, ṣé Ibrahim, ṣé Tìjàní náà ta sí báyìí ló sọ pé wọ́n wà lẹ́yìn àṣẹ àbùsímálì màálù nasrullahi fil ardi, ojú ràn Ọlọ́run lórí ilẹ̀. Àwọn tá à ń sọ yìí ni Sheikh Tìjàní, Sheikh Ibrahim, màálù nasrullahi fil ardi, ẹni tọ́lọ́wọ́n bá ń wò lórí ilẹ̀, tọ́lọ́wọ́n fi ń ṣàánú orí àwọn tó wà lórí ilẹ̀, tí fi ń ṣèkápá àwọn tó wà lórí ilẹ̀, Sheikh Tìjàní àtàwọn Sheikh Ibrahim ni. Yàyà Jàbàtà, wọ́n wá sọ pé Sheikh Tìjàní lẹ́nu rẹ̀, Sheikh Tìjàní akóòsì náà wà, àṣẹ àbùsímálì ni. Sheikh Ibrahim àṣẹ àbùsímálì ni, kò ní dáa fún ọ. Bẹ́ẹ̀ mo sọ èyí tí bọ̀dá sọ yẹn, àfọ́sílẹ̀, that is mufti táwọn sọ yẹn, ikú ọ̀nà mẹ́ta ni ò jẹ́ káwọn sọ̀rọ̀ nítorí pé kí ni mẹ́ríkàsì ní àwọn sọ mẹ́ríkàsì o, àwọn sọ mẹ́ríkàsì ní ìdẹ́gba mẹ́ríkàsì ní ìdẹ́kẹ́ mẹ́ríkàsì rárá. Èyí tí bọ̀dá sọ yẹn, tí mufti sọ yẹn, bọ̀dá tán sọ lánàá, tán sọ lálẹ́ àná, ilé àbàkọ̀ lèmi ti kéwò. Èmi ò kéwò mẹ́ríkàsì ní ìgbà mẹ́ríkàsì, èmi ò gba mẹ́ríkàsì kọjá o. Ìgbà ọmọ mẹ́ríkàsì ní ẹ̀jẹ̀ jẹ́ mẹ́ríkàsì, kò káyé kò ká wá. Ẹ èèyàn àwọn ènìyàn láti kò ká wá o, kò kàn wá rárá, kò kàn wá rárá. Wọ́n wá lóní mímọ̀ ni ọ. Wàláhì lasta bi alim, wàláhì billahi alazim, aqsamtu bil haqqi, wàláhì lasta bi alim. Yàyà yàyà jàbàtà, yàyà Fúlàní, wàláhì tàláhì òkè lasta bi alim. Nítorí gbogbo ẹni tó máa ń pè ní alimu tí ò wá lójú inú láti fi ríran kó yí Sheikh Tijani ní wòlíì Ọlọ́run, kó yí Sheikh Ibrahim ní wòlíì Ọlọ́run, kó wá ní Sheikh Tijani àti Sheikh Ibrahim ẹni akóòsì ni wọ́n, wàláhì lasta bi alim. Àṣetánì ìjọ kìíní àná ní ìmọ̀ tó tọ̀, àlùbáríkà àti ìmọ̀lẹ̀ Ọlọ́run lọ́lọ́run yọ kúrò lọ́kàn rẹ̀, lọ́lọ́run yọ kúrò lójú rẹ̀, ní òjò ọ̀rá sí Ọlọ́run tọpa mọ́sára ànábì Ádámà. Ní gbogbo àwọn màláíkà yòókù fi sàjádà fanabi Ádámà, fasajadu li Ádámà illa Ìbílísà àbá wastakbara.
Ìmọ́lẹ̀ Ọlọ́run Ọlọ́run yọ kúrò lójú ẹ̀, ìrìnà ìmọ́lẹ̀ Ọlọ́run ló yọ kúrò nínú ẹ̀mí ẹ̀ ní òjò orí ànábì Ádámù jọ̀hún. Ádámù Yáyá, wàláhì wàláhì, mo tún tún sọ, bàbá tó yí bá rẹ, bàbá tó yí bá bá rẹ, ẹnu rẹ ọgbà tó sọ òun. Ṣé o sì dání wà lẹ́nu lápòsì? Ṣé Ibrahim wà lápòsì? Ẹnu bàbá tó bá bá rẹ ọgbà sọ̀rọ̀ kí táwọn bàbá rẹ sọnù. Jàbàtà lákọ̀ọ́kọ́ tó ń pè ní mọ́mú fẹ́lá pé ẹ̀yin lẹ́kọ́ jẹ́ mọ́mú fẹ́lá, ṣé bá gbọ́dọ̀ bàbá rẹ ni ní tó senu tó fi ṣe àárẹ̀ 17 years nínú yàrá. Ìwà tó wù nìyẹn. Nígbà tọwọ́ rẹ̀ tẹ pọ̀pá tán, tọwọ́ rẹ̀ tẹ èkú dà tán, lọ sọ pé kán sọ pé àwọn ọmọ ṣé Ibrahim wá sí Nàìjíríà lọ́wọ́, sọ pé òun ò lè wá pàdé àwọn ọmọ ṣé Ibrahim, òun ò lè sin bàbá kóun sin ọmọ. Àárẹ̀ 17 years ló fi sàárẹ̀ inú ilé, kò jáde rí òòrùn báyìí tó padà kú. Ayé gbàgbé ẹ̀ sílé ni, wọ́n gbàgbé ẹ̀ sínú ilé ni. Yàyà wọn máa gbàgbé wọn náà sínú ilé. Bábùlà bó ti mọ̀ pé àṣàṣì ti wá bá ẹ báyìí, sálíbù ti bá ẹ. Ádámù Yàyà, wàláì, sálíbù ti bá ẹ. Gbogbo àwọn tó ṣẹ̀ náà, àwọn tó fi dígbà wọn náà ti pọ̀ jù. Ó forí gbá ṣáà sàrúkù, ẹ̀jẹ̀ tèmi, ọ̀nkù mi, ó forí gbá, ó forí gbá bàbá ṣèwò Dáúdà àfáànlá, ó forí gbá wọn. Gbogbo àwọn tó forí gbá pọ̀. Bóun sálíbù ṣe ní bá ọ, sálíbù ti bá ẹ báyìí náà. Wọn wá wò jàbátá ọjọ́ kìíní àná bábúrò ẹ lọ́jẹ́ ni bẹ́gbẹ́ ẹni kò kàn mí, níbo ló wà lẹ́yìn? Wọ́n wá ní ìwọ yìí súfí, ìwọ yìí súfí, irú súfí wo ti tiẹ̀ tó ń ka àwọn kan pé àwọn kan ní súfí òdodo, àwọn kan àṣàbù ṣìmọ́lì, ṣé Tìjàní, ṣé Ibrahim, àṣàbù ṣìmọ́lì ni wọ́n. Ẹni bá bá rí ọgbà, mo tún sọ pé ẹni bá bá rí ọgbà. Ṣé àdámọ̀ ọlápẹ̀lú kan láti wá ni mi ní dọ́dọ̀ ṣé àdámọ̀, mo sì hóòdì ẹ̀ náà, ìtàn mi, ọ̀rọ̀ mi ò tí ì dé bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá ń kà tó ń kà tó ń kà ìdájógo mẹ́ríkàsì yìí pátápátá, tí wọ́n bá ní kí n máa ka ogun wọn, ṣé sùgúlùlù, ṣé àdámọ̀ lọ́kàn kéwù ni? Sùgúlùlù, ṣé àdámọ̀ lọ́kàn kéwù? Ọ̀dà àtọ́kẹ́ ṣé àdámọ̀ lọ́kàn kéwù, kí ló fàjà wọn tó fi jà fún ọdún tó fi jà yẹn kí tó wá sẹ́sù rẹ̀? Hasan Saruk, mo sọ fún ọ nínú kílìmù mi tó sọ sẹ́yìn, Hasan Saruk ti kéwẹ́ láti pàkátà láti ilé wa, ó ti kéwẹ́ láti ilé ìyá bàbá mi láti pàkátà, ó ti kéwẹ́ láti ilé tẹ̀tẹ̀lẹ̀. Hasan Saruk tá a sọ, ṣé Hasan Saruk tá a sọ yìí, ọmọ kéwù sínú akim ni bàbá sí Saheed lórí ilé, kì í ṣe ṣé àdámọ̀ ló kàn kéwù, ọkàn jẹ́ àfa tẹ̀síkìmù wọn ni. Ọ̀dọ̀ bàbá ṣé àwọlù, bàbá ló ń bo ṣé àwọlù, bàbá lóṣòdì, ọ̀dọ̀ wọn ni ṣé Saheed lórí ilé ti gbogbo tó dáa sọ fẹ́ ká máa tú gbogbo ẹni. Ṣé àdámọ̀ táwọn sọ yìí gan, ṣé Abdullahi Salati àti ṣé Sásìlì Salati àti ṣé Sásìlì, àwọn méjèèjì níjọ́ kìíní àná wà lè tó ń gbà wọn, ẹni tó kọ́ dá wàhálà yìí lẹ̀, tó kọ́ sọ something like that, ṣé Sásìlì ni. Ó ní wọ́n lọ rent àáfàá láti Senegal bí àpò rẹ̀ sí èyí tí wọ́n lọ pa sí Sásìlì, òun lọ dákú fàálẹ̀ sílé Salati. Ṣé Yàyà Salati, Sàyà Salati lọ́wọ́ akọ́ fún àwọn kóun bẹ́ẹ̀, òun lọ́ padà lọ sí rọ́dọ̀ ṣé Ibrahim ní Kaula, lọ́lọ́ bẹ̀bẹ̀ lọ́ọ́ sí tàwásù, lọ́lọ́ bẹ̀bẹ̀, lọ́wọ́ akọ́ àkúfà àwọn kóun bẹ́ẹ̀. Ṣé Sásìlì tó sọ́njọ́ tó kọ́ sọ́njọ́ wọn lọ rent àáfàá wa láti Senegal bí àpò rẹ̀ sí, wọ́n náà mọ tó ṣẹlẹ̀ sí. Wọ́n náà tún wá bẹ̀rẹ̀, wọ́n tẹ̀ wá sọ ọ wá sọ ọ̀hìn, ṣé bí ṣé Sásìlì ò tiẹ̀ àbá Sásìlì ò tiẹ̀ sọ, àmọ́ wọ́n wá sọ pé ṣé Tìjàní àti ṣé Ibrahim wọ́n wà lápò òsì lẹ́nu rẹ̀. Adam Yaya, ó gọ̀, ó gọ̀ lóní mọ̀, àwọn náà pẹ̀lú ní mọ̀, kí ló mọ̀, kí ló mọ̀? Ẹni tí o bá ti wù àpọ́nlé àwọn agbásọ ẹ̀yí lẹ̀ ni. Adam Yaya, èmi sọ fún ọ pé ẹnu bá bá rẹ ọba bá bá rẹ tó lọ, àbúrò bàbá rẹ gan tí ń ṣe kí ló kọ rẹ, Àlíyù àbí kí ló kọ rẹ, tó kọ́kọ́ jẹ Ìmáàmù Fẹlá. Ìmáàmù Fẹlá, ṣé ilé bàbá rẹ náà ti bẹ̀rẹ̀ Fẹlá ni? Ṣé Ibrahim ló ní Fẹlá? Ìmáàmù Fẹlá tó jẹ́ abẹ́ ta ló ti jẹ́? Ṣé bá bẹ ṣé Ibrahim ló ti jẹ́? Ṣé bá bò sí ọwọ́ ẹ̀ náà lọ́jọ́ kan yọ fún Ìmáàmù Fẹlá? Ìtújú ẹ̀ lójó kú sínú lójó lọ 70 years tó fi sàárẹ̀ nulẹ̀ náà. Àti ẹ̀mọ́ bàbá tó tiẹ̀ bí wọ̀ gan, Adam Yaya, àmọ́ bàbá tiẹ̀, àbúrò bàbá rẹ̀ lẹ́ńtà ń sọ yìí pé ọjà àdìmí ṣe Ibrahim, àmọ́ òun náà padà ṣàbòsí ṣe Ibrahim ló fi sàárẹ̀ 70 years sínú ilé táyé fi gbọ́, ayé ò fi gbọ́hùn rẹ̀ mọ́. Kò tí ì kú, kò tí ì kú tó fi gbàgbé ẹ̀. Ẹ̀jẹ̀ tó fi dá yín lé yín ni, ẹ̀jẹ̀ tó fi pilẹ̀ lé yín ni. Òun sáré, òun ṣe Fúlàní o. Jàbàtà ìran Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni Jàbàtà ti sàn wá. Ẹ lọ kàtà àwọn ààrẹ Kankanfò tí wọ́n ti jẹ lọ́yọ̀ọ́, nínú wọn Jàbàtà fi mẹ́ta àbí mẹ́rin ló wà ń bẹ̀. Ibi tẹ́ ti sàn wá nù. Fúlàní kan jẹ́ Jàbàtà o. Káwọn ará Adífá nísìn, àwọn ará Adífá káwọn ará ní Fúlàní làwọn. Ẹ dákun, sí Adífá sédè Fúlàní ni? Èdè Yorùbá la Adífá náà.
Ilé adífá kán máa sọ pé Fúlàní làwọn ibo náà ti Fúlàní. Yorùbá ni wọ́n, Yorùbá wọn, Fúlàní kankan, Yorùbá ni wọ́n. Adífá, adífálà, ilé adífá, kán wá ní Yorùbá làwọn, kán ní Fúlàní làwọn. Fúlàní bo? Ádámù Yahya ọgọ o, wàláyé ọgọ gan, ọgọ gan. Ẹgẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ṣé Hasan Saruku áàdì mi, ọmọ tó ṣúná Akíìmù ni, ọ̀dọ̀ ṣé Akíìmù nínú Akíìmù ló ti gbowó. Bàbá ṣé Gamawi, ṣé Abdulwahab Gamawi, kí ló kọ́ ṣe ọ̀rọ̀ ṣe Ádámù náà? Tìjàníyà ni, Súfì ni, nínú àwọn tó gbọ́ ọ̀rọ̀ ṣé Akíìmù nìyẹn. Ẹ wá sọ, ẹ sọ, ẹ kádàmù Yahya ọ jáde, kọjá ilé ni, kọjáde wá sílé ayé lẹ́nìí, kọ́ sọ ọ́ gbọ̀nyàn gbọ̀nyàn pé àwa Tìjàníyà, àwọn ọ̀fẹ́ rí wa mẹ́ríkàsì mọ́, ká mọ̀ kọ́ mọ́ wá sí mẹ́ríkàsì mọ́. Àwọn kéwùjẹ ti pọ̀ ńlẹ̀ gan, ta ni wá sí mẹ́ríkàsì? Kí la fẹ́ wá sí ń bẹ̀? Kí la fẹ́ wá sí mẹ́ríkàsì yìí náà? Mo sọ ń bí ọ̀rọ̀ mi yẹn, mi ò kí ń ṣe mẹ́ríkàsì, mi ní ìlàkọ̀ pẹ̀lú pé mẹ́ríkàsì náà. I'm not with you guys, I'm not with you. Mi kéwù lé kéwù yín, mo kéwù mi ilé àfáà, ilé bàbá mi, lọ́dọ̀ bàbá mi kọ́ mi kéwù. Mo jáde, mo lọ ilé àfáà kọ̀rọ̀, mo kéwù mbẹ̀. Mo sọ wá jáde lọ sí, mo lọ sí Kánò, mo lọ kéwù Kánò. Ádámù Yahya, èyí tó sọ ohun jọ ní bàbá rẹ lọ o, ó jẹ́ inú pẹ̀lú bàbá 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 tó bàbá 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 Tìjàní wà lápòsì, ṣé Ibrahim wà lápòsì, ó ju ẹnu àwọn bá tó bàbá bàbá rẹ lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n wá wò bó ṣe wá rí wọn. Ṣé Ibrahim tó sọ pé tàrà ní mùràdá ńlá mùrídà fáyín nání líyà lèmúlùkù wá tẹ̀sírífù bìlì Mustapha al-Mara. Tàrà ní ọ̀nkọ́ wọlá rẹ̀ kí bùkátà wá sì máa bíyà, yóò sì máa bíjá láàmùrídà fáyín nání. Èmi ò ní ìdí bùkátà nǹkan lọ́dọ̀ yín. Láàmùrídà fáyín líyà lèmúlùkù wá tẹ̀sírífù bìlì Mustapha al-Mara. Ìkápọ̀ ọláwọ́ mi ló wà. Tẹ̀sírífù, kí nǹkan rí báyìí, kí ni ó yí báyìí, kí n yí padà kó bọ́ sí dáadáa, owó èmi bàrà hámọ̀ ló wà. Ṣé Ibrahim náà lọ́wọ́ lanu kó wà ní àpò òsì? Báwọn bàbá tó bàbá rẹ bá fi ẹgbẹ̀rún ọdún ṣiṣẹ́, tó tún lo ẹgbẹ̀rún ọdún sí, tó tún lo ẹgbẹ̀rún ọdún sí, wọn lè bá ṣe Ibrahim. Àwọn tó ní bàbá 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 rẹ tí wọ́n bá ṣiṣẹ́, tó fọ ẹgbẹ̀rún ọdún ọdún ṣiṣẹ́ àti ẹgbẹ̀rún ọdún kan fi ṣiṣẹ́, wọn lè bá ṣe Tìjàní. Ọlọ́run kọ́ yí àlùbáríkà ṣe Tìjàní, àlùbáríkà ṣe Ibrahim, Ọlọ́run kọ́ yọ kúrò ní ìran rẹ. Adam Yahya, Ọlọ́run kọ́ yọ kúrò ní gbèsè ayé rẹ, Ọlọ́run kọ́ yọ kúrò ní gbèsè ayé gbogbo ìran díran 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 rẹ, gbogbo tó wá gbẹ̀yìn àwọn ìran rẹ tó gbẹ̀yìn ìmáàmù fẹ́dà àkọ́kọ́ tó yẹ àbúrò bàbá rẹ, ntọ́gbẹ̀yìn rẹ lọ́ máa gbẹ̀yìn rẹ. Jàbàtà tó dẹ dáyé sọ̀ ló kópa, ntọ́gbẹ̀yìn rẹ lọ́ máa gbẹ̀yìn Adam Yahya.